To be praised. You are worthy to be praised, my Redeemer. You are worthy to be praised. Worthy.
You are worthy to
You are worthy, Lord. We give you all the praise, my Redeemer. You are worthy to be praised.
You are worthy to
Jesus, Redeemer.
my You are worthy to be
Oh, worthy, worthy, you are worthy to be praised. Amen. Oh, worthy, worthy, you are worthy to be praised. Oh, Lion of Judah, you are worthy to be praised. I am that I am. You are worthy to be praised. Oh, King of glory, you are worthy to be praised. And Omega, you are worthy to be praised. Amen. Somebody that is happy, a louder clap to the King of Kings and the Lord of Lords. Give those hands to the King of Kings and the Lord of Lords. You can do more than that. Our God is an able God. Is good. Oh, He gave me victory. He gave me peace of mind. There is nothing He cannot do. I have seen the Lord is good. Our God is so good. The Lord is so good.
Come and see the Lord is
Oh yes, He's so good, so good, so kind.
There is nothing He cannot do. Come and see the
Go hail, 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 hail your name, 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 day by day, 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 all the way, all the way, all the way. We go dey hail, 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 hail your name, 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 day by
Ẹ ṣé Olúwa.
Ẹ ṣé Olúwa, ẹ ṣeun o, ẹ mà ṣé Olúwa, ẹ ṣeun o, ẹ ṣé.
Ẹni tá lè fi ṣàkàwé o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò lè sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Follow my prayer.
Tó fẹ́ da àdúrà mi.
Swallow fire and die.
Gbé iná mì kí o kú báyìí.
In the name of Jesus. Command them to Command them.
Gbé iná mì kí o kú báyìí. Gbé iná mì kí o kú dà.
Command them to swallow fire and die. In the name of Jesus. Fire and die.
Gbé iná mì kí o kú.
Swallow fire and die. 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 In the name of Jesus. Swallow fire and die. In the name of Jesus. Swallow fire and die now. Swallow fire.
Pray.
Tó o bá lè gbàdúrà dáradára láṣàlẹ̀ yìí, Ọlọ́run á wá bẹ̀ ọ́ wò.
God will visit you. The higher your prayer, the higher your
Bí àdúrà bá ṣe gbóná tó ní ìbùkún rẹ̀ yóò ṣe tóbi tó.
Say like this. Say, every sweat, sweat,
Gbogbo ìlàágùn, gbogbo ìlàágùn àágùn tó ti ń jáde lára mi
every sweat that come out from my body as a result of my prayer tonight.
gẹ́gẹ́ bí nípasẹ̀ àdúrà mi.
Oh God, arise.
Ọlọ́run dìde.
Turn it to my testimony.
Yí sí
In the name of Jesus.
Jẹ́ kó di ẹ̀rí fún mi.
Turn it to my testimony.
Jẹ́ kó di ẹ̀rí fún mi.
Turn it to my testimony.
Jẹ́ kó di ẹ̀rí Olúwa, jẹ́ kó di ẹ̀rí fún mi.
Turn it to my testimony. Turn it to my testimony. Testimony.
Turn it to my Every sweat that comes out of my body tonight, as a result of my prayer tonight.
Turn it to testimony. In the name of Jesus. Turn it to testimony.
Turn it to
Turn it to testimony.
Turn it to my testimony now. Turn it to my testimony. Turn it to my testimony. In the name of Jesus. Turn it to my testimony. In the mighty name of Jesus. Turn it to my testimony. Turn it to my testimony.
For in Jesus' mighty name we pray.
Rí mi.
That follow me to prayer tonight.
Agbára tó ń tẹ̀lé mi tó ń tẹ̀lé mi wá bí lónìí.
Testimony swallower.
Agbára tí ń
Follow me to prayer ground tonight.
tó tẹ̀lé mi wá ìgbọ̀ngàn àdúrà lónìí.
You shall not prosper. I check my body now.
Mo ti ń gbọ́ra.
Out of fire. I check you up. Yes.
Sọ ẹ́
I check you up. Check you up. Check you up.
Jáde lónìí.
Come out. Come out.
Jáde.
The Bible says, you get the planet out of the city
Wọ́n ní gbogbo àjèjì yóò jáde níbi kọ́lọ́fín lórúkọ Jésù.
Out now.
Wọ́n jáde lónìí. Wọ́n jáde. Mo pàṣẹ fún
Come out. Come out now. Come out now. Come out now. Out. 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 Come on. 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 Pray. Anything in my life, anything around me, see me, causing rejection, instead of honor, today is your end.
Ohunkóhun nínú ayé mi. Gbogbo nínú rẹ̀. Tó jẹ́ kí wọ́n máa kọ̀ mí sílẹ̀. Kàkà kí wọ́n máa fọwọ́ fún mi. Èyí ló fi rẹ̀.
Check my body now.
Gbọ́ra mi báyìí.
By fire.
Jáde pẹ̀lú iná.
Take them, take them, take them.
Mo ti ń tù ẹ́ náà.
For in Jesus' mighty name we pray.
Amen. Máa kú báyìí. Pàṣẹ fún ọkọ kú.
Fire. Jesus' mighty name we pray. Point your finger to the ground and pray like this.
Na ìka rẹ sílẹ̀ báyìí.
Whosoever that is using dust to curse me,
Ẹnikẹ́ni ẹ tó ń lo iyẹ̀pẹ̀ láti gégùn fún mi.
Whosoever that is using dust to curse me, my God is against.
Ẹnikẹ́ni tó bá ń lo ilẹ̀ láti gégùn fún mi.
Sí ọ.
Die.
Máa kú báyìí.
In the name of Jesus. Die by fire. Die with your dust. In the name of Jesus. Pray, we pray.
Amen.
We are going to repeat that prayer.
Ó tún àdúrà yìí gbà.
There's a girl in university.
Ọmọ kan bọ nílé, ọmọbìnrin kan bẹ nílé ìwé gíga.
He dreamed that there is a goat.
Ó lálàá pé ẹran kan bẹ.
That goat,
Ẹran yìí,
he transferred dust
ó fi ẹsẹ̀ gbálẹ̀ sí ojú rẹ̀ ní ojú àlá.
into his eyes in the dream. When this girl wake up,
Nígbà tí ọmọbìnrin yìí jí dìde,
that he don't know what to do again.
kò mọ ohun tí ó ṣe mọ́.
A student of 300 level in university,
Ọmọ tó wà ní ìpele kẹta nínú ilé ìwé gíga, kò wá mọ ohunkóhun mọ́.
he don't know 2 plus 2 again. He don't know how to write his name again.
Kò lè kọ orúkọ ara rẹ̀.
You are going to pray like this.
Ó ń gbàdúrà báyìí.
Say, every dust of warfare,
Gbogbo ilẹ̀ tó ń bá mi jagun, gbogbo iyẹ̀pẹ̀ tí ń bá mi jagun, tó ń jà pẹ̀lú mi ní àṣálẹ́, padà sórí ibi tó
every dust of warfare, fighting against my life at the hour of the night, backfire. Name of Jesus. Backfire, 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 backfire. For in Jesus' mighty name we pray.
In Jesus' mighty powerful name we pray. Tell somebody behind you
Sọ fún ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀
that every coven shame
gbogbo
in your life shall be broken.
Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìdójútì tí ń bẹ láyé rẹ̀ yóò jà á dànù.
Every coven shame in your life shall be destroyed.
Yóò bàjẹ́ fún ayé rẹ̀.
I really congratulate everybody that is here.
Mo kí wa kí oríire gbogbo àtàwà níbí.
This month of October is a month of judgment.
Oṣù kẹwàá ní oṣù ìdájọ́.
Judgment against all the tormentor, all the power that are responsible for what you are going through.
Ìdájọ́ fún gbogbo agbára tó ń pọ́n lójú tàbí tó ń ṣagbátẹrù ohun tó ń là kọjá.
I want you to sing this song with me before we go to action.
Mo fẹ́ kí o kọrin yìí pẹ̀lú mi kó tó di pé a bẹ̀rẹ̀ iṣẹ́.
If you are a soldier of Christ, rise up on your feet.
Tó bá jẹ́ ológun àbí jagunjagun fún Ọlọ́run,
Don't behave like a civilian tonight.
má ṣe ṣe bí olóṣèlú níbí lónìí.
You are a soldier of Christ.
Jagunjagun ni ẹ́, jagunjagun Jésù Kristi.
And Jesus is already won the battle in the cross.
Jésù ti ṣẹ́gun ìjà ogun ní orí àgbélébùú.
We are here for declaration of victory.
A kàn wà níbí láti ṣàjọyọ̀ ìṣẹ́gun ni.
Are we set?
Ṣé a ṣetán bí?
The song says, All power, all power belongs to God.
Orin yìí lọ báyìí.
All power, all power belongs to God. All power, all power belongs to God. All power, all power belongs to God. Belongs to God. All power belongs to God. All power, all power belongs to God. All power, all power belongs to God. All power belongs to God. All power belongs to God.
Hallelujah.
Shout a big hallelujah.
Hallelujah.
I pick my scripture from Daniel chapter 2, verse 21.
Mo mú ibi kíkà mi jáde láti ìwé Daniel orí kejì ẹsẹ̀ kẹta.
The reason why I took us to this scripture,
Èrèdí tí mo fi mú wa wọnú ibi kíkà yìí ni,
it has something to do
ó ní ṣe pẹ̀lú
with the changing time
ó ní ṣe pẹ̀lú àsìkò yíyí padà
and the season
àti ìgbà àti àkókò yíyí padà.
To remove kings
Láti yọ àwọn ọba lóyè
and setting up another king.
Láti gbé àwọn ọba gun oyè.
Do you know that you are a king?
Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin gan ọba nìyí? Ọba.
So that is the reason why you will pray like a madman.
Èrèdí tó ní láti gbàdúrà bí ẹni tí ó ti ó yẹ kó yanrantí.
I'm expecting somebody to quickly read it for me. Daniel chapter 2,
Daniel orí kejì
verse 21.
Praise the Lord.
Praise the Lord.
Daniel chapter 2, verse 21.
No, maybe you help me give our microphone.
And he changed the times. And he changed the times
And he changed time
and seasons.
And the season.
He removeth kings and setteth up.
He removed king And set up king.
He giveth wisdom unto the wise and knowledge to them
He giveth wisdom unto the wise and knowledge to them that know understanding.
Ìwà láti Ọlọ́run hàn.
And to reveal himself in a new dimension.
Láti fara rẹ̀ hàn ní ọ̀nà tó ọ̀nà ọ̀tọ̀.
When you read First Peter chapter 2 verse 21, the same thing is telling us there that we should follow the step of Christ.
Ó sọ fún wa ní Pétérù kejì orí kejì ẹsẹ̀ kọkànlélógún pé kí a máa rìn ní ìtọsẹ̀ Jésù Kristi.
We should follow the step of Christ.
Kí a máa rìn níbi ìgbésẹ̀ Jésù Kristi.
And the implication of this word
Àbájáde ohun tí a ń sọ yìí ni
is that we must resemble him.
A gbọ́dọ̀ dàbí rẹ̀.
When a father gave birth to his son,
Tí bàbá bá bí ọmọ ọkùnrin,
they normally resemble him.
Ó jọ bàbá ni.
So you must resemble your father.
O gbọ́dọ̀ jọ bàbá.
I must resemble my father.
Èmi tìkára mi gbọ́dọ̀ jọ bàbá tèmi náà.
Who is your father?
Ta ni bàbá rẹ̀?
Who is your father?
Ta ni bàbá rẹ̀?
Jesus Christ. Up on your feet.
Jésù Kristi, dìde lẹ́sẹ̀ lórí ẹsẹ̀ rẹ̀.
You are going to pray.
Ó gbà.
Jesus is a yoke breaker,
Jésù ní ẹni tí máa ń ba àjàgà jẹ́.
Chain breaker.
Òun ní máa ń gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní máa ń jà.
It's only Him that can deliver you.
Òun nìkan ló lè tú ọ sílẹ̀ àbí gbà ọ́.
Listen to me before we go into prayer.
Tó bẹ̀rẹ̀ àdúrà.
Look unto Jesus, the author and the finishers of our faith.
Jésù Kristi ẹni ìbẹ̀rẹ̀ àti òpin ìgbàgbọ́ rẹ̀.
Don't look any human being.
Má ṣe wo èèyàn.
If you look human being, they disappoint you the time you don't expect.
Tó o bá ń gbójú wo ènìyàn, wọ́n wá já ọ kulẹ̀ láàrin gbọ̀ngbọ̀n ọ̀nà.
Trust human being.
Má ṣe gbé ẹ̀kẹ́ rẹ lé ènìyàn.
Don't rely on human being.
Lé rẹ sínú Ọlọ́run.
He's the only one that can take you to where He wants you to be.
Òun nìkan ló lè mú ọ dé ibi tó yẹ kó o wà nípa ìlànà rẹ̀.
You are going to pray.
Ó gbàdúrà.
The first prayer we are going to pray.
Àdúrà àkọ́kọ́ tí a ó gbà.
Me, I like to suffer my enemy.
Èmi nífẹ̀ẹ́ kí n fi ìyà jẹ ọ̀tá mi.
The enemy don't supposed to suffer you.
Kò ń ṣe ọ̀tá ló yẹ kó máa pọ́n ọ lójú.
It's because you don't right.
Torí pé ò mọ fún ọ.
Rise up on your feet. This is the prayer.
Àdúrà nìyí.
Tell the next person to you that your enemy is in trouble tonight.
Sọ fún ẹni Ọ̀tá rẹ ti kọjọ pọ̀.
You are going to pray like this.
Ó gbàdúrà báyìí.
The trouble that no man can solve.
Ìpọ́njú tàbí ìdààmú.
Fall upon my enemy now. So, the enemy in the church. The trouble that no man can ever solve. Fall upon them now. Fall upon them, fall upon them, fall upon them, fall upon them. Fall upon them. I must going on in the realm.
Tó bá rí ohun tí ń ṣẹlẹ̀ nínú.
You will not like to sit down.
O ò ní fẹ́ jókòó.
The angel of darkness and the angel of light, they are waging war 24 hours in every day.
Áńgẹ́lì ìmọ́lẹ̀ àti tòkùnkùn ìjàkadì náà wà ní gbogbo ìgbà.
It's we Christian, we say, "Let me rest."
Àwa Kìrìsìtẹ́nì a máa sọ pé mo fẹ́ sinmi báyìí.
That's when you come to the front of battle.
O ò ní láti sinmi tó bá wà lójú ogun.
If you rest, the person may perish at any time.
Tó bá sinmi, irú ẹni fẹ́ bẹ́ẹ̀ ó lè parun nígbàkúgbà.
You will not perish by fire in Jesus' name.
O ò ní parun lórúkọ Jésù.
Look for somebody who can pray for you.
Wá ẹni tó lè gbàdúrà fún ọ.
You point your finger to that person.
Ayé rẹ láàmú.
Troubling your children.
Àbí ọmọ rẹ.
Troubling your wife.
Àbí aya.
Troubling your husband.
Tàbí ọkọ.
Oh my God. Your time is over. For that person. In Jesus' mighty powerful name we pray.
Gbàdúrà fúnra rẹ báyìí.
By the prophecy of God,
Nípa àsọtẹ́lẹ̀ Ọlọ́run.
by the raising of anointing of God,
Nípasẹ̀ ìjàmíríyàn Ọlọ́run.
power that responsible for my suffering,
Agbára tó ń ṣagbátẹrù ìpọ́njú fún mi.
I bury you alive.
Èmi ṣe ọ́ lóòyẹ̀ báyìí.
Bury them alive now.
Mo ṣe ọ́.
Be buried alive, be buried alive, be buried alive, be buried alive. Oh, I have no other God but you. I have no other God but you. You have done, you have done what no man can do. You have done what no man can do. I decree and I declare that from tonight, in the realm of the spirit, in their personal heaven, let the power change her now. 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 All the battle of the enemy in the personal heaven of your children, Father, let them be overthrown. Let Father, in the name of the Son, so shall it be.
Let's rise up.
Sọ̀rọ̀.
Kó tó gbèjà mi Olúwa.
Sọ̀rọ̀.
Má jẹ́ kú tán, kó tó gbèjà mi Ọlọ́run.
Àárín máa sọ̀tọ̀.
Kó tó gbèjà mi Olúwa.
Rọ́ọ̀nà síbà.
Má jẹ́ kú tán, kó tó gbèjà mi Ọlọ́run.
Kó tó gbèjà Amen.
Wúrà. Bẹ́ẹ̀ni kú tán, kó tó gbèjà Ébẹ́lì. Má jẹ́ kú tán, kó tó gbèjà mi Olúwa.
Ẹ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Kó tó gbèjà mi Olúwa.
Please open your mouth.
Ó ní kú sáájú ògo.
Do not die before your
Tí mo gbọ́ wípé láti òní lọ,
Right from today henceforth,
ó máa kọ orin ayọ̀.
You will sing songs of joy. Amen.
Máa jọ̀wọ́ yẹn.
Begin to wave your hand.
Máa jọ̀wọ́ yẹn.
Wave your hand. From today.
Owó àjẹrú fún ẹ.
Amen. Is unto us.
Máa jọ̀wọ́ náà.
Wave your hand.
Torí wọ́n ti bọ́ lọ́wọ́ ogun. Ọ̀tá rẹ̀ wọnú wàhálà.
Amen.
Ogun àdájà ó dópin. Orí ọmọ ò ní sunkún. Orí aya ò ní sunkún. Èrò pé láti abájú láàárọ̀ yìí pé a fẹ́ gba àwọn àdúrà tó Lórí nípa gbàdúrà sílẹ̀ Ti gbàgbọ́.
Say this morning, and we want to pray. Then we should leave prayer. That the ones who have been praying, Tell them.
Lọ sọ fún wa. Nígbà kan jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
And let everyone confess his or her sin.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
Confess your sin.
Ètò ọ̀sẹ̀ sọ́mọ rẹ̀ jẹ́wọ́.
The one you did to your children.
Tó wọ́n ṣẹ̀ sí ọkọ rẹ̀ jẹ́wọ́.
The one you did to your husband, confess it.
Ẹlòmíì lóyún.
Some, they are pregnant.
Nígbà tó bímọ, ọkọ kọ́ ló lọ́mọ.
So the pregnancy does not belong to the husband.
Wọ́n á sọ pé wàá fi ayọ̀ lórí ayé rẹ̀.
And say you want to be rejoicing in that.
Ó ń ṣeré.
You are deceiving yourself.
Mi ò ní tàn.
Not deceiving.
Torí mo rí Ọlọ́run tó lórí ìtẹ́.
I saw God standing on the throne and want to have mercy on us.
Ó sì fẹ́ ṣàánú fún wa. Àwọn àkíyèsí
Some things that we need to take note
tó wà nínú ẹ̀ṣẹ̀ dídá.
in the habit of sin.
Nǹkan àkọ́kọ́, inú ẹ̀bi ẹ̀ṣẹ̀,
First one, in the guilt of sin,
òun ló ń fa ẹ̀san.
cause a vengeance.
Kí la ń pè ní ẹ̀bi ẹ̀ṣẹ̀?
What is the guilt of sin?
Ìrìn tí bàbá rẹ̀ rìn tí ò gbé.
That thing that your father did unright, that which your mother did that was unrighteous,
Tí ìyá rẹ̀ ṣe tí kò gbé tí ò gbé. O ti bẹ̀rẹ̀ sí rí trace ẹ̀ ní ìgbésí ayé rẹ̀.
and you are seeing the same thing in your life.
Wọ́n sọ pé èmi ọmọ kíní kan ló bá ń bá yẹn.
You are so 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 person's type, and you are talking to me like that.
Ó máa ń mú ẹ̀ṣẹ̀ dání.
It attracts vengeance,
Then ó máa ń fa ègún àdáyébá sínú ayé ènìyàn.
and it causes inherited curses.
Nìkan wà lérí àwa lọ́hùn.
There's somebody in our area,
À ń pè ní òbúrò.
that's the name.
Tó o bá lè ọkùnrin ní wèrè.
If you call him madman,
Ó ní ẹ̀ dọ̀tá.
you have passed your boundary.
Agbára èso máa wọ́n de pé ó máa fò ní máa dó sórí ilé.
He will go on the and stand on top of the on the house roof.
Tí ẹ bá ti rí epo.
If there is no palm oil, and if you should jump down, he will tear the person to pieces.
Tí wàá lọ fò sílẹ̀ báyìí. Yóò fọ ní ẹ̀yà rẹ̀. Kẹ́ ẹ máa rí àwọn ẹ̀mí wèrè
You know that spirit of insanity
tó ti wà ní òpìlẹ̀ ẹ̀rẹ́ tí wọ́n.
that is in their family.
Àwọn kan dẹ̀ rèé tẹ́ bá ń kì wọ́n tẹ́ ń lùlù.
Some, as they are praising them with drums, they will be so full of themselves.
Orí wa wú. Gbogbo tí wọ́n láyé máa kó fún nílùú.
And everything they have, they will give it to the drummer that day.
Ọjọ́ yẹn lọ. Gbogbo tó ní o ti kó fún nílùú tán.
Everything he has, they have dashed it out.
Olù yẹn á tún lù.
And the drummer was drumming.
Wọ́n kà lọ gbé bàdí.
Just brought out gun.
Ó fẹ́ sùn tiẹ̀ bíkọ́ tó kí ni ẹ ti wọ orí rẹ̀.
It has entered into his head.
Mo bẹ̀ yín lónìí ẹ̀yin ọmọ Ọlọ́run.
I implore you, children of God.
Àwọn ẹ̀ṣẹ̀ ó máa ń jẹ́ kí ègún kó máa léèyàn kiri.
Sin makes curses to pursue one.
Ẹ para yín balẹ̀.
Be patient.
Kí ni ẹ̀bi ẹ̀ṣẹ̀?
What is the guilt of sin?
Ṣé bá wo wẹ Genesis
Look at Genesis.
orí kẹrin
Genesis chapter 4, verse 13.
ẹsẹ̀ 13. A sọ̀rọ̀ nípa ẹ̀ta ń pè ní Kéè.
Talk about Cain.
Ẹ mọ ìtàn rẹ̀.
We all know the story.
Nígbà Ọlọ́run bínú sí tán.
When God was angry with Cain, no one say, Lord,
Ẹ gbọ́dọ̀ sọ Olúwa. Ìyẹ̀ṣẹ̀ yìí ó ti pọ̀ jù fún òun.
that this the reward of his sin is too much and he cannot carry it.
Ó lóun ò lè rú. Ẹ wò gbèsè ayé Kéè náà.
Look at the life of Cain.
Ó di sáàsá àtàlá rẹ̀.
He became a wanderer.
Ẹ̀ṣẹ̀ máa já yẹn kulẹ̀.
Sin makes one, relegates one.
Wọ́n kàn lọ sílé àdúrà rẹ pé àdúrà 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 ló ń gbà kó o kíyè sára rẹ.
You are going to prayer house and praying without checking yourself, examining yourself.
Wọ́n máa bẹ̀ ọ́ nì.
I plead with you.
Má jẹ́ kéṣe ọ̀já kulẹ̀.
Don't allow sin to relegate you.
Mo ka kíkà lórí íńtánẹ́ẹ̀tì.
I read something on the internet.
Ẹ tó gbọ́ ọmọ ọ̀dọ̀ sílé lédè Àbàdàn.
In Ibadan, person employed a house help.
Ọmọ ọ̀dọ̀ pé tó ti délé báyìí.
I said since he got to the house,
Lòun ti ń mu ẹ̀jẹ̀ ọ̀gá ọ̀.
and you have been sucking the blood of the master.
Ó lóun fẹ́ tíra àwọn ọmọ ṣùgbọ́n àwọn ọmọ yẹn orí kí àwọn ọmọ yẹn strong jù rẹ̀.
You want to try the children, but it's that the children are stronger.
Ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́ ọmọ strong ju òbí rẹ̀ lọ.
The child is stronger than the parents.
Kí ni nísìn?
What's the reason?
Olóòótọ́ làwọn ọmọ náà.
The children are righteous.
Wọ́n tó ń ké lójoojúmọ́ tó ń gba biribiri.
You are praying and you are taking dry, dry fast.
Ọkọ obìnrin sọ pé níyàwó òun jẹ́ tó máa ń gbàdúrà.
He says the husband says the wife used to pray.
Ọmọ yẹn pé tí wọ́n ti ń gbàdúrà bẹ́ẹ̀ ó lóun máa fi rẹ́rìn.
So as he's praying, he'll be laughing. That's the house help.
Tòró máa ń ṣèṣe òun ló máa fi rẹ́rìn.
So when he's praying, the house help will be laughing at her.
Òun dẹ̀ mú ẹ̀jẹ̀ rẹ̀ títí tí tó fi pa.
And he sucked the blood till death.
Ọmọ 43 years.
43-year-old.
Dákun gbàdúrà.
Please pray.
Sọ fún Olódùmarè.
Tell God
Ẹ̀ṣẹ̀ tí ọ̀tá fẹ́ fi pa mí.
that thing that the enemy has programmed to kill me.
Olúwa gbé kó ọmọ ayé mi.
Father, take it from my life.
Ó yẹ pé ó kọjá gbàdúrà.
Open your
Ọlọ́run gbé jáde. Àwọn ẹ̀ṣẹ̀ dúdú. Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Dákun ẹ jókòó.
Be seated.
Iṣẹ́ tá a bá rán ikọ̀,
What that you have been sent is what you do.
òun ni ikọ̀ ẹ jẹ́. Tó ní sọ fún mi, mo sọ fún yín.
What I'm sent is what I'm telling you.
Tó bá kù sọ́wọ́ rẹ̀, tó o bá lè tẹ́tí,
Now left to you. If you can be attentive and adhere and take to it, you will reap the reward.
tó o gbọ́, tó o sì múlò. Ọ́ jèrè rẹ̀ náà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kí wọ́n lọ nílò.
Children of God, what do we need?
O nílò oore ọ̀fẹ́ o.
We need grace.
Kí ara wájú rẹ
The person that is in front of you, so that your number one cannot become last.
wọ́n bá gbé rẹ̀. Ọ̀rọ̀ ńlá ló fẹ́ láàárọ̀ yìí.
This morning is the great word that is coming.
Ọ̀rọ̀ ní chọ́ọ̀ṣì kankan kọ́.
This is not the matter of church.
Kì í ṣọ́ọ̀ṣì alẹ́lẹ́ra irọ́.
Our God is not okay.
Ṣọ́ọ̀ṣì ni ò dára.
Your church cannot be okay.
Ṣọ́ọ̀ṣì wo ṣọ́ọ̀ṣì bẹ lọ́rùn.
Is there any church in heaven?
O nílò oore ọ̀fẹ́ o.
You need grace.
Láti gbé ìgbésí ayé ìwà mímọ́.
Jesus.
Olúwa dákun.
Lord, help me.
Má jẹ́ kí ara wa nìkan dèrò ẹ̀.
Let my number one not become last.
Ọlọ́run dákun rẹ̀ mí lọ́wọ́.
Lord, help me.
Fún mi ní oore ọ̀fẹ́.
Give me the grace.
Ó yẹ pé ó kọjá ṣàdúrà.
Open your Lord, help me. Give me grace that my first shall not become last.
Ṣàdúrà.
Lord, help me. Give me the grace that my first shall not become last. In Jesus' name we pray.
Ẹ jókòó ẹ̀yin ọmọ Ọlọ́run.
Be seated.
Ṣé tí mò ń sọ sọ yé yìí?
Do you understand what you are saying?
Sọ sì mú lò.
And we of God.
Olúwa fẹ́ tó bẹ̀ lọ́wọ́ rẹ̀.
What God what He asked me to tell you is what I'm saying now.
Mo jẹ́ fún yín. Ọrùn mi sì mọ́.
And I am free.
Ẹ̀jẹ̀ yóò sí lọ́rùn mi.
Your blood shall not be upon me.
Tó ní sọ fẹ́ mo sọ fẹ́ lára.
Say what He asked me to tell you.
Tó bá òwe Jeremiah,
You look at the book of Jeremiah, Jeremiah 27, 9 to 10.
orí 17, ẹsẹ̀ 9 sí 10. Ẹ bá kọ̀ ẹ́ dáadáa.
You read that place well.
Ó sọ wá pé a ti fún olúkúlùkù
Then everyone has been given
gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀, gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀.
as his way, according to the thought of his,
Ìtọ́lọ́run fi fún ẹ.
what God has given you.
Tí ẹ̀sìn ọ̀jẹ́ kó o lò ó,
That sin does not allow you to utilize.
tó o bá lọ́wọ́ kú, òun lọ sọ́run ègbé o.
If you die, you will go to hellfire.
A ti wà ní end time.
You are in the end time.
Tó ẹ pé bá a ṣe ń ṣe náà ní ká máa ṣe.
You want to continue the way you are doing it.
O ò ní lè lọ síwájú o.
You may not be able to progress.
Ọlọ́run tó fún ẹ ní ẹ̀bùn.
God has given you gift or talent.
Sáré pé ẹ̀ṣẹ̀ tó lọ dá
And that secret sin you are committing, don't allow that gift to burst forth in your life.
kò jẹ́ kí èso ẹ̀ kó jáde nínú ayé rẹ̀. Tó o bá kú, ọ̀run ègbé ni.
If you die like that, it's hellfire.
Wọ́n pè orúkọ Jésù.
You call the name of Jesus.
Olúwa dákun sájókòó jókòó gbọ́ lẹ́yà rẹ̀.
Lord, sit down and lay your hand on your chest.
Olúwa dákun.
Lord, have mercy on me.
Má jẹ́ kí n fi ayé mi ba ọ̀run mi jẹ́.
Let me not use this my word to destroy my eternity.
Dákun ṣàánú mi.
Have mercy.
Ó yá pé orúkọ Jésù àdúrà.
Open your face.
Gbàdúrà.
I pray.
Ayé rẹ kò ní bá ọ̀run rẹ jẹ́.
Amen. That this your life will not destroy your eternity.
Dákun ṣe àmín dáadáa.
Amen.
Ohun tí ó ń fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ẹkún rẹ̀ mi ni.
That's what makes me to weep in the spirit
Nígbà tá à ń gbàdúrà,
when you are praying.
tọ́run dẹ̀ ti ṣí.
And the heaven is open.
Wá jẹ́ pé à ń fọ ara wa fi ń ṣe ara wa.
And we are now hindering ourselves.
Gbé ọwọ́ lé àyà rẹ̀.
Lay your hand on your chest and pray.
Mo ní mo gbàdúrà. Ayé rẹ kò ní bà ọ̀run jẹ́.
Your life will not destroy your eternity.
Ibi tó o ti ń wu Ọlọ́run,
Where you are pleasing God, You will not destroy there.
ò ní bàjẹ́ níbẹ̀.
Amen.
Lẹ́yìn ìpàdé òwúrọ̀ yìí, ó yin Ọlọ́run lógo.
After today's meeting, amen. You shall pray to God is not enough.
Ẹ jẹ́ fetí yín sílẹ̀.
If you are attentive,
Àkókò tó yẹ kó o gbàdúrà fún ara rẹ,
the time you ought to pray
tó yẹ kó o dáwà kó o bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀,
alone with your Creator
ìyẹn ló fi ń sáré kiri.
is when you are running up and down.
O ní àkókò láti máa lé àwọn wòlíì káàkiri.
You have time to run after prophets here and there.
O ní àkókò láti máa lé àwọn pásítọ̀ kiri.
You have time to run after pastors here and there.
Kò sí tó burú níbẹ̀.
It's not bad.
Wòlíì ó sọ ìṣòro ayé rẹ fún ẹ.
The prophet will say something into your life.
Ṣùgbọ́n tó o bá pinnu,
But if you are not determined, he cannot take it away.
kò lè mú kúrò níbẹ̀. Ìgbà tó o dẹ́ṣẹ̀,
When you are still committing sin, you say, "I trust the prophet.
mo jẹ́rìí, wòlíì yẹn máa gbà pé
He will decree into my life." It's a lie.
Olúwa sọ wípé wá àkókò fún ara rẹ.
The Lord say, Find time for yourself.
Ó wù ẹ́ lọ sínú igbó.
Go into the forest.
Ó wù ẹ́ lọ sí prayer city.
You like, go to prayer city.
Ó wù ẹ́ tilẹ̀kùn mọ́nú ilé ara rẹ.
You like, lock yourself up in your house.
Ọjọ́ 3 mi ò jáde nínú ilé mi.
3 days you are not going out.
Olúwa, mo fẹ́ rí ọ.
Father, I want to see you.
Bàbá wa Ọbádáre,
Our father mentioned.
Kọ́lọ́run fọ̀run kẹ́ ẹni rere.
Pray that the Lord will soul will rest in peace.
Ní 1980, orí òkè Bàsíbàsí ní Àkúrẹ́.
In 1980, The mountain that mentioned at Akure.
Bàbá ní wípé tó o bá tilẹ̀kùn mọ́rí,
And if you lock yourself up and you don't go out at all, The Lord avenge me.
tó o jáde síta, tó sọ pé Olúwa gbẹ́jọ́ mi wí. Olúwa gbọ́rọ̀ mi rò.
Lord avenge me.
Olúwa gbẹ́jọ́ mi wí.
Lord avenge me.
Ó ní tó o wí tí tó o tún sùn lọ tó o tún jí.
If you say it, you fall asleep, you wake up and continue.
Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta.
The first day, second day, The third day.
Àà Ọlọ́run ó bá ẹ sọ̀rọ̀.
So God will talk to you.
Nígbà tá a practice ẹ̀, òótọ́ ni.
And when we did practice it was true.
Ṣé o wá láàyè fọlọ́run?
You think you know God.
Ṣùgbọ́n o láàyè láti máa sáré káàkiri.
You don't have time for God. You have time to run here and there.
Wọ́n á sọ fún láàárọ̀ yìí pé ẹ wá àkókò fún àdúrà.
That's I should tell us this. Find time for prayer.
Àkókò tó dá jókòó nílé ara rẹ,
That you be alone in your own house and you will be talking to God.
tó bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn ọ̀nà tí a lè fi béèrè.
The ways we you can ask.
Ẹ farabalẹ̀.
Be patient.
Ẹlòmíín béèrè
Some are asking
pẹ̀lú àbẹ́là.
with candle.
Kì í ṣẹjọ́ sí láti dẹnikẹ́ni lẹ́jọ́.
We are not condemning anyone.
Àbẹ́là ò sínú Báíbù bí.
But it's candle in the Bible.
Tí nǹkan tí ò kan ọ̀pọ̀lọpọ̀ náà là ń yọjú sí.
What does not concern us is what we are looking into.
Ẹlòmíín béèrè pẹ̀lú àbẹ́là.
Some are asking, praying with candles.
Ẹlòmíín béèrè pẹ̀lú ọṣẹ
Some with soap.
tí wọ́n tún lọ máa tó wẹ̀ lódò.
And they will go and bath in the river.
Ẹlòmíín béèrè pẹ̀lú àfọ̀ṣẹ.
Some with incantation.
Àbí ẹ̀ tí gbọ́ ni?
Have you not heard?
Bàbá wa Olúkọ̀yà.
Our father has mentioned.
Wọ́n ní ẹnìkan wá sọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ wá.
Somebody came with a child.
Ọmọ yẹn ò lè sọ̀rọ̀.
The child cannot Say, "Mommy, what happened?"
Àwọn á bi ìyá rẹ̀ pé kí ló dé? Ìyá ní pé nígbà tó ń wọ́kọ, òun mú lọ sọ́dọ̀ wòlíì.
That when she was not married, that she took the child to a prophet.
Ìgbà wòlíì wẹ̀ fún lódò,
And that when the prophet was bathing her,
ìwé bá yọ sí ìwé yọ jáde.
That a spirit came out.
Wòlíì bá yà fàṣẹ yọ pé ìwọ wí.
And
Ẹlẹ́rìí sórí rẹ̀ dàrú ni.
The prophet brought out horn You don't know who is talking to you.
Jésù ò mẹ́ O ò mẹ́ni tó ń bá ẹ sọ̀rọ̀. Nígbà tó dé gèlè bolẹ̀,
But begin to rain incantation.
ìwé yẹn sá dànù.
The spirit vanished.
Tí wọ́n yára sọ pé dájì tẹ̀tẹ̀ wòlíì ni àwọn sọ pé èyí táwọn fi fagbára ni.
That is addition to the power.
Tí ẹlòmíín lo àfọ̀ṣẹ.
Some are using incantation.
Nínú àwọn aláfọ̀ṣẹ yẹn ń sìn, wọ́n ti gbàdúrà fọ́pọ̀lọpọ̀ ẹgbẹ́ ọ̀gbọ̀n.
And out of them, they have prayed for many people that they don't know.
Àfọ̀ṣẹ ló fi sẹ́nu.
And they have put that And it can bring battle in somebody's life.
Yẹn ká lè fogun sínú ayé rẹ̀. Ẹlòmíín gbàdúrà
Some people are praying
pẹ̀lú orúkọ Ọlọ́run.
with the name of God.
Ìwọ Ọlọ́run tó dá mi sáyé.
Lord, my creator, do this for me.
Ọlọ́run ṣe báyìí. Ẹlòmíín sì ń gbàdúrà
And some are praying
pẹ̀lú orúkọ Jésù Kristi.
with the name of Jesus Christ.
Ẹ wá gbọ́ lónìí.
Now listen.
Àwọn kan ń gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́.
Some people are praying by faith.
Ìwọ tó ń gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ àtorúkọ Jésù.
You are praying by faith with the name of Jesus.
Èmi nìkan pé o kú oríire.
And they say congratulations.
Àwọn tó ń lo ọ̀ràn ló yé.
Those are using other things, they understand.
Ṣùgbọ́n Jésù tó ń ké pè yẹ.
But the Jesus you are calling upon, they say will not answer sinners, and you will continue your own sin.
Olówó ò ní gbọ́ tẹlẹ́sẹ̀. Ìwọ sì dẹ́ṣẹ̀. Ọ̀nà wo lo fẹ́ gbà?
How will it now happen?
Torí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run,
Children of God,
mo bèrè lónìí.
I ask today,
Àdúrà tó ń gbà tí ò jẹ́ ìtẹ̀wọ́gbà.
the prayer you are praying that is not acceptable,
Kí ló fà á tí ò jẹ́ ìtẹ̀wọ́gbà?
why is it not acceptable?
Ìbéèrè kejì.
The second
Ṣé gbogbo àdúrà tí ò ń gbà
is it all the prayers you are praying that you ought to pray?
òun ló tọ́ sí ẹ kó gbà? Ọlọ́run sọ pé wọn ò ní gbọ́ tẹlẹ́ṣẹ̀.
God says that will not answer sinners.
Àwọn tó ń bọ Ògún yẹn,
Those Ogun worshippers, those
àwọn ẹlẹ́bọ, wọ́n ní ìlànà tiwọn náà o.
they have their own principles and ways.
Ṣùgbọ́n lójú ọ̀nà ti ìrere,
But in the gospel, God says will not have sinners.
wọn ò ní gbọ́ tẹlẹ́ṣẹ̀. Ìwé tá a dẹ̀ kà láàárọ̀ yìí,
And where we read
ìwé Kúrónìkà kejì,
Second Chronicles,
àwọn kan sùn torí 2 ẹsẹ̀ 14.
Are sleeping. Second Chronicles 7:14.
Bíbélì wí pé bí àwọn ènìyàn mi kì í kò sọ nípa àwọn aláìgbàgbọ́.
The Bible says, if my people, not talking about
Ìwọ tó ń pe Jésù ló bá wí.
talking about people that are calling upon him, can humble yourself and repent of your sin.
Tó wá lè rẹ ara rẹ sílẹ̀, tó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Nínú àdá kan ní gbangba, àwọn kan gbàdúrà pẹ̀lú ìgbéraga o.
Some are praying with pride.
Àwọn Farisí.
The Pharisee spirit.
Láti ṣe ẹ̀mí nínú.
Okay, yes, you have to do it.
Ẹ́ wọ́n kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Repent from your sin.
Tí wọ́n bá lè kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, tó o gbé Ọlọ́run, mo gbàgbọ́ wọn bá tó kù yìí,
If you can repent and you appeal to God, I believe God that in the remaining days of this year, amen, you have a life of joy.
ó rẹ́rìn ayọ̀. Gbogbo ìgbà tí a bá béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run,
Whenever we are asking God for something,
àwọn kan fẹ́ pé ẹ̀mí inú wọn
some people, the inner man is saying something else.
ó máa sọ nǹkan mi. À ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ń sìn.
We are talking about sin.
Ẹlòmíín sùn.
Some people are
Ẹ̀mí inú rẹ ló ń sùn
It's your inner man that is sleeping.
pé o ò gbọ́dọ̀ gbọ́ o.
And you should not listen to them.
Tó bá gbọ́, ó bọ̀ lọ́wọ́.
You listen. You will free yourself from Call the Holy Spirit.
Ó yá pé ẹ̀mí mímọ́. Pé ẹ̀mí mímọ́ o.
Holy Spirit.
Ogun ibi tó bẹ́ẹ̀ ní ayé mi.
That evil battle in my life.
Ó yá dá iná sun. Ó yá pé ọkọ̀ Jésù ọ̀dọ́.
Consume Holy In Jesus' name we pray.
Láìpẹ́ sí abẹ́rẹ́ sí gbàdúrà.
We soon go to pray.
Àwọn ewu tó wà nínú ẹ̀dọ́kọ̀.
Be seated.
Ewu tó wà nínú bí a ṣe ń béèrè.
The danger in the way we ask.
Ẹlòmíràn yóò fi ọkàn owó béèrè lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ìlànà.
Is useless prayer.
Wọ́n máa tó bẹ̀rẹ̀ ní kótó gbọ́mọ́tò.
You know what you have passed through before.
Kó o béèrè Olúwa dákun.
Say, God, help me.
Wàá rántí èmi náà.
Remember me.
Bàbá jowú.
You know the same Jesus.
Olórí méjì ni.
That does he have two heads?
Tó o bá nírú ẹ̀mí yẹn,
If you have that spirit,
fi sílẹ̀ kí sẹ́mi tó dára.
drop it. It's not a good one.
Tó bá béèrè pẹ̀lẹ́ ewu,
If you are praying with the envious spirit, you cannot receive from God.
ẹ ò lè rí gbà o, lè rí gbà o. Ẹlòmíràn yóò fi ọkàn ìjà gbàdúrà. Ìjà, ìjà.
Some, they have malice in them.
Ó tó kù nílé.
Before he or she let he has fought with someone, and even as he got to church, so whoever say I should not come back, I will not meet the person.
Ẹ fàjà nínú ilé. Ó ṣe dénú ṣọ́ọ̀ṣì báyìí. Ẹ tó ní kí n má bọ̀. Omi ò ní dé bá. Ní orúkọ Olúwa bá mi dáná.
In the name of Jesus, Father, consume them with your fire.
Tí a tó bá tán ara rẹ̀ tán,
When you finish deceiving yourself, You will understand.
òye ó Torí pé èèyàn bá ọjà.
Because you fought with somebody, you have misunderstanding with somebody, You are now praying against that person.
Ọdẹ dé church. Yẹn ló wá gbé kárí. Ní prayer city, ẹlòmíràn wá prayer city ìdá wọn ọjà.
Some people come to prayer city and come to fight.
Nínú church ẹlòmíràn máa jà sága.
Even in church, some people fighting over.
Dákun, ẹ jẹ́ ká kíyè sára.
Let's be careful.
Nǹkan yìí ń dún Ọlọ́run ni.
God is not happy with
Nígbà wo mọ̀ pé èso fi ń dí ọ lọ́wọ́.
And that is what the devil is using to hinder.
Ẹlòmíràn yóò máa fi ọkàn ìgbéraga gbàdúrà.
Some are praying with a proud heart.
Yóò máa lọ, yóò máa bọ̀.
You going up and down.
Ó máa pẹ́ ìyókù ẹ̀rọ ń gbàdúrà yẹn kẹ́lẹ́kẹ́lẹ́.
You know, some people are praying silently.
Ó máa kígbe ní Ọlọ́run àpò àti ṣe.
They shouting. You must do it.
Igbe yóò lè rẹ̀ lọ́wọ́.
That will not help you.
Fẹ́ pé a fẹ́ gbàdúrà ìgbé ń sìn.
You want to pray the prayer of shout, and everybody is shouting.
Gbogbo èèyàn ń kígbe. Kò sí problem.
There's no problem.
Dánú ilé tó wà.
But in the house, you want people to know that you have fire.
Ó fẹ́ kí wọ́n mọ̀ pé oníná nínú. Àwọn èèyàn ò lè sùn mọ́ torí tó gbà.
People cannot sleep because you are praying.
Dákun, ronú gbà.
Please repent.
Torí àdúrà yẹn kò lè lọ síbi kan.
But such prayer will get nowhere.
Ẹgbẹ́ tí wọ́n mú ẹ̀jẹ̀ rẹ̀.
See that person that the woman does not sleep at night.
Ọmọ yẹn pé lóru orí kìí sùn. Wọ́n máa gbàdúrà.
He will pray and he will be laughing at her
Ó tó fún wa dẹ̀ máa rẹ̀. Torí àdúrà tó gbà àdúrà orí ewé.
because the prayer is not going anywhere.
Ẹ dákun, mo bẹ̀ yín.
I plead with us.
Mo bẹ̀ yín ni o.
I plead with you.
Ẹlòmíì á máa gbàdúrà.
Some will be praying
Ọkàn rẹ̀ ò ní balẹ̀ ní àdúrà.
and it's not at rest.
A tún máa
Even the mind is wandering up and down in prayer.
Mo mọ̀ pé ọ̀dọ̀ ṣe rà rẹ̀.
You are the one that
Nínú ìwé John orí 14.
In John chapter 14 verse 1.
Ẹsẹ̀ 1. Bẹ́ẹ̀ni wípé ẹ má jẹ́ kọ́kàn yóò dà.
The Bible says, "Don't let your heart be troubled.
Ẹ gba Ọlọ́run gbọ́.
Believe in God."
Olóòfẹ́ gbàdúrà, ọkàn rẹ̀ ò balẹ̀.
You want to pray and your mind is wandering up and down.
Ọlọ́run ìkàgbà Ọlọ́run.
You think you can receive it.
Ó ṣòro díẹ̀.
It's difficult.
Ó lè fa ìdènà.
And it brings hindrance.
Ó yá, pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ ogun ìdènà.
You power out of my life.
Jáde ní ayé mi. Ó yá, pé orúkọ Jésù ọ̀dọ́. Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Yóò dára fún yẹn lóko.
Shall be well with us. Let's be seated.
Kí wọ́n ní àwọn iṣẹ́ ibi. Iṣẹ́ ibi.
The evil work that brought in prayer.
Nínú àdúrà. Ìṣẹ̀dá.
The Creator.
Ó níṣẹ́ ibi tó ń ṣe.
He has evil works that he does.
Ibẹ̀ ni èròkérò.
When you are thinking evil, that is it.
Iṣẹ́ ibi ìṣẹ̀dá nìyẹn. Pé láti ní ẹ̀ ló gbé jáde wá.
It's evil thought.
Ẹlẹ́dàá rẹ̀ ń bà sí kó òun rò kúrò.
Evil thought is coming from your heart and your Creator knows about it.
Kò sí tó rò ó mà sí kò lè.
Everything you are thinking, he knows about it.
Then àìní ìfọkànbalẹ̀.
When you are not at peace or your mind is not at rest, Be rest assured.
Jẹ́ kọ́kàn rí ó balẹ̀. Ètò oní ìgbà jẹ́ kọ́kàn rí ó balẹ̀.
That little that you have, because you are still alive, you have rest of mind.
Bó ṣe wà láyé náà jẹ́ kọ́kàn rí ó balẹ̀. Wákàtí máa rojọ́ tó ní láti.
Just be complaining and murmuring.
Ìṣẹ̀dá ni.
It is the Creator
Ó lè kó báyìí.
and it brings problems.
Ìṣẹ̀dá rẹ̀.
Your Creator
Òun ni Jésù nílò.
is what Jesus needs.
Tí ìṣẹ̀dá rẹ̀ bá ti wà nínú Jésù,
And if your Creator is in Christ, you are free from battle.
ó bọ́ lọ́wọ́ ogun. Tó ìwé Mátíù orí 15.
Matthew chapter 15, verse 19.
Ẹsẹ̀ 19. Ó ní torí láti inú ọkàn
Say from the heart proceed evil thoughts.
èrò búburú ló ti ń jáde wá. Èrò bí láti inú ọkàn gbé jáde wá.
Evil thoughts comes from the mind.
Nínú àdúrà tọ́kàn rẹ̀ bá ti balẹ̀.
If your mind is not at rest in place of prayer,
Mo bá gba àdúrà bẹ́ẹ̀ lọ.
you should pray morning to night.
Ó dábẹ́ pé mo fẹ́ràn pé kéèyàn máa gba bíríbírí.
You like to go into dry fasting.
Tó o bá jẹ́ ẹlẹ́jọ́
If you are talkative,
tó máa fi di ọjọ́ keje,
by the seventh day, that evil talkativeness will disappear.
ẹ̀mí ẹjọ́ yẹn wá gbígbà. Ìwọ̀nba tó bá sọ yóò yé Ọlọ́run.
Whatever you are able to say,
Torí ẹ̀mí burúkú yẹn, ẹ̀mí yẹn á ti kú.
because that spirit will have died.
Nígbà tó bá ti yó tó jẹ́ pé o yó yìí kà.
But when you are full, you do whatever you like.
Ètò òwe ni wàá máa ṣe. Mo bẹ̀ yẹn, dákun.
I beg God.
Ọlọ́run sọ fún mi.
God told me,
Ọlọ́run ó tún ayé wa ṣe.
say he will repair our life.
Ó lóun máa ràn wá lọ́wọ́.
Said he will help us.
Ó lóun máa dójú ti àwọn ọ̀tá wa.
And he will put our enemy to shame.
Láwọn ẹ̀ṣẹ̀ tá a mú mọ́wọ́ yìí.
For all the sins we are holding on I pray, I plead with us.
Ẹ dákun, mo bẹ̀ yín. Ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀.
Let us leave sin before we go to pray.
Ká tó gbàdúrà. Sísáré ju àkókò ẹni lọ.
It is running ahead of your time.
Dákun, mo bẹ̀ ọ́.
I plead with us.
Má wo aago aláago.
Don't compare yourself with another person.
Èmi bẹ̀ ọ́ ni.
I beg you.
Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀.
God loves you.
Nínú powerhouse bí táwọn gbàdúrà.
In the powerhouse where we used to pray, I told some people on Monday that me that you are looking,
Mo sọ fún àwọn ènìyàn lọ́jọ́ Monday. Bí èmi tẹ́ ẹ rí yìí o. Mo ti jẹ ìbẹ́pẹ fún odidi oṣù 3.
I ate only pawpaw for 3 months.
Ìbẹ́pẹ yẹn kì í jẹ́ pé á jẹ lọ́sàn-án jẹ lálẹ́, ẹ̀kan lójúmọ́ ni.
It's once in a day for 3 months.
Kì í ṣe pé mo fẹ́ gbà wẹ̀ o.
It's not that I want to pray.
Kò sí tí màá jẹ.
There was nothing to eat.
Ó dẹ̀ ní ìgbọ́dọ̀ lọ bẹ́nikẹ́ni lókùn sí.
I should not ask anybody for anything.
Ṣé lónìí sì ṣé tí máa fẹ́ jẹ mi ò ní jẹ?
I want to eat, won't I eat I beg you.
Dákun, mo bẹ̀ ọ́. Dúró de àkókò rẹ̀.
Wait for your own time.
Ìṣẹ̀dá ènìyàn.
As your creator I make you to run ahead of time.
Olókè sí arísá. Ṣe lọ ọjọ́ ìkíní kan lọ kíní kan.
And go to where you ought not.
Dákun, má dán wò.
Please don't try it.
Má padà sẹ́yìn.
Don't go back.
Ìpadà sẹ́yìn ó lè mú ìparun dání.
You are you turning back and lead to destruction.
Nínú ìwé Oníwàásù
In the book of Ecclesiastes, Verse chapter 3, verse 1.
orí 3 ẹsẹ̀ 1. Ó ní ohun gbogbo ní àkókò wà fún.
There is time for everything.
Dákun, dúró de àkókò rẹ̀.
Please wait for your own time.
Bíbélì sọ fún wa wípé wọ́n gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀.
The Bible says that we should pray without ceasing. Without ceasing.
Ó ní ká máa dúpẹ́.
And then we should be thanking God.
Dákun, máa gbàdúrà rẹ lọ.
Please continue your prayer.
Àdúrà ní
There is reward in prayer.
àdúrà ó sì gbé ọ.
And prayer will benefit us.
Tí wọ́n wò bí o
That thing you are looking at,
ní agbára lọ́wọ́ Ọlọ́run yóò di ohun ìgbàgbé.
the power in the name of Amen.
Àwọn agbára tó fìyà jẹ ọ́.
Powers that are punishing you.
Já wọn lẹ́nu.
God will judge them. Amen.
O nílò owó, Ọlọ́run fún ọ lówó.
Your money, God will provide.
O nílò ọmọ, Ọlọ́run yóò fún ẹ lọ́mọ.
You want a child, God will give you.
O nílò ọkọ, Ọlọ́run yóò fún ẹ lọ́kọ.
Need husband, God will provide.
Yóò dára fún ẹ.
Shall be well with us.
Olúkúlùkù ní Ọlọ́run ní ètò fún. Àwọn nǹkan tí kì í jẹ́ kí àdúrà èèyàn kó gbà.
Things that hinder answers to prayer.
Nǹkan mẹ́rin ni.
Four, there are four.
Nínú ìwé Mátíù orí 7,
Book of Matthew chapter 7, 7, 7.
ẹsẹ̀ 7. Bíbélì wípé béèrè, a ó fi fún ọ.
Bible says, ask, you shall be given.
Ó ní wá kiri, ẹ̀yin ó rí.
Seek, you shall find.
Kànlẹ̀kùn.
When you are praying amiss, asking amiss, the what you are saying, you don't Children of God.
Ọ̀rọ̀ tó sọ kò yé wọn gangan. Ẹ dákun, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ kí iyè yín ó ṣí.
Let your understanding be open.
Ó ń bọ̀ sínú ilé àdúrà.
Believe God.
Ohun tó bá béèrè, Olúwa yóò ṣe fún ẹ.
And so whatsoever you ask, God will do it.
Ṣé láwọn ìwé Jákọ́bù orí 4?
Then you ask and receive none.
Ẹ ò rí gbà lórí pé ẹ sì béèrè.
Because you ask amiss.
Àwọn béèrè jákàjàkà.
Meaningless.
Ohun tí ò bá ìtọ́lọ́run ní ayé ẹ̀ tó béèrè.
It's not according to God's purpose for your life.
Dákun, ẹ jẹ́ kí àwọn sí àtàlẹ́ lọ.
Let understanding be open.
Iye wa kó sí. Ní àkótán, àdúrà dára.
In conclusion, prayer is good.
Ó yẹ ká máa gbàdúrà.
And we ought to pray.
Mo tún béèrè lẹ́ẹ̀kan sí.
I still ask again.
Sí gbogbo àdúrà tí ò béèrè tó ń gbà,
Is it all the prayer you are praying or asking?
sí ló jẹ́ ìtẹ́wọ́gbà?
Is it acceptable unto God?
Sáwọn àbéèrè tó ń béèrè, ṣé kìí ṣe béèrè wèrè?
Your request, are they not of a foolish person?
Kúrò ọ̀nà rẹ̀ láàárọ̀.
Think within yourself.
Kí o wá rí wípé o fún Ọlọ́run láyè.
As you allow God, bow down your head as our time is going.
Tẹ́rí ara rẹ̀ bá. Nínú àkókò wá sí lọ. Gbogbo ohun tó ṣe tí kò dára,
Those things that you have done that is not good, that can bring suffering or problem, tell the Lord now to forgive you.
tó lè mú ìyà dé bá. Sọ fún Ọlọ́run nísìn. Ní kó dáríjì ẹ̀. Ẹ sì máa gbàdúrà.
Begin to pray. There's any way the devil is
Tó o fẹ́ kó gbà mọ́.
that you don't want you to continue.
Sọ fún Ọlọ́run.
Tell the Lord, this is where the enemy is afflicting me.
Ọ̀nà tó gbà lé o. Aya ló ń lò.
Using your wife, Lord, deliver me.
Ọlọ́run gbà mí lónìí. Bóyá ó ti lọ sí church.
Maybe you are going to church.
Ó tí ì ní Olúwa
You have not accepted the Lord Jesus as your Lord and Savior.
ní olùgbàlà rẹ. Mo fẹ́ bẹ̀rẹ̀ àkókò yìí.
I want to implore you now. He does not know you.
Wàhálà ńlá ni o.
To big trouble.
Wọ́n fẹ́ gbà lọ́wọ́ tó gbàrà rẹ̀.
You want to accept him as your personal Lord and Savior.
Na ọwọ́ rẹ sókè.
Raise your hand up. And done this.
Máa gbọ́ ilé ẹ̀yà rẹ̀.
Put your hand on yourself.
Ṣe Jésù Ọlọ́run àti òní lọ.
Say, Lord Jesus, from today, I determine to do your will.
Mo pinnu láti ṣe ìfẹ́ rẹ̀. Gbà mí sínú ìjọba rẹ̀.
Accept me into your kingdom.
Fàánú ràn mí lọ́wọ́.
In your mercy, help me.
Kí lè máa ṣe ìfẹ́ rẹ̀.
I might do your will all my days.
Ní ọjọ́ ayé mi gbogbo. Mo gbọ́ lórí àṣegbàlà mi.
I accept you as my Lord and Savior.
Bí o ṣe wí yẹn, ọ̀run rẹ̀ sí.
As you have said it, Heaven is open. Amen.
Ogun ayé òde ní borí ẹ̀.
Amen.
Jésù ọ̀rẹ́ lọ́wọ́.
Jesus will help and take you to In Jesus' name we pray.
Ló gbọ́ délé ológo. Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká dìde dúró.
Let's rise up.
Kábọ̀ àdúrà kan la fẹ́ gbà.
Just one prayer.
Ká tó bọ́ sínú ìpàdé ọlọ́sẹ̀. Fún mi lágbára bàbá. Fún mi lẹ́mí àdúrà. Mo máa fún mi lágbára bàbá. Fún mi lẹ́mí àdúrà o. Mo má ṣe rẹ̀ mí lójú ogun. Ẹ sọ̀rọ̀.
Lẹ́yìn àdúrà, kó má ṣe rẹ̀ mí lójú ogun.
Bàbá wa fún mi lẹ́mí àdúrà o. Jésù wá fún mi lágbára rẹ̀. Fún mi lẹ́mí àdúrà. Mo má ṣe rẹ̀ mí lójú ogun bàbá.
Lẹ́yìn àdúrà, fún mi lágbára bàbá. Fún mi lẹ́mí àdúrà, kó má ṣe rẹ̀ mí lójú ogun.
Tó ń gbani. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba ni. Wà fún mi lẹ́mí. Mo má ṣe rẹ̀ mí lójú ogun bàbá.
Fún mi lẹ́mí
Àmì
fún mi lágbára bàbá. Fún mi lẹ́mí àdúrà o, kó má ṣe rẹ̀ mí lójú ogun.
Èèyàn mẹ́ta mi tògótògó. Bàbá wá fún mi lẹ́mí àdúrà o. Mo má ṣe rẹ̀ mí lójú ogun bàbá.
Lẹ́mí àdúrà. Fún mi lágbára bàbá. Fún mi lẹ́mí àdúrà. Kó má ṣe rẹ̀ mí lójú ogun.
Ó gbé orúkọ Jésù.
You call the name of Jesus.
Ó pè lónìí.
Say today,
Òun ni òpin dé gbogbo ayé mi.
when there is an end to every battle in my life.
Ọlọ́run gbà mí.
Lord, deliver me.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
Lord, help me.
Mú ẹ̀mí ẹ̀ṣẹ̀ kúrò ní ayé mi.
Take every spirit of sin out of my life.
Ó pe orúkọ Jésù.
Call the name of Jesus today.
Lónìí. Òpin dé gbogbo ayé mi.
But the battle in my life expire.
Ọlọ́run gbà mí.
Lord, deliver me.
Mú ẹ̀ṣẹ̀ kúrò ní ayé mi.
Take away sin.
Ó yẹ gbé orúkọ Jésù àdúrà. Mo fẹ́ sìn ọ́ o. Mo fẹ́ sìn ọ́ Ọlọ́run mi. Mo fẹ́ sìn ọ́ o dópin o.
Jẹ́ n lè sìn ọ́, jẹ́ n lè sìn ọ́ o, jẹ́ n lè sìn ọ́ Ọlọ́run mi, jẹ́ n lè sìn ọ́ o bàbá.
Èmi fẹ́ sìn ọ́ sẹ́. Mo fẹ́ sìn ọ́ o. Mo fẹ́ sìn ọ́ Ọlọ́run òdodo. Jẹ́ n lè sìn ọ́ o dópin o.
Jẹ́ n lè sìn ọ́, jẹ́ n lè sìn ọ́ o, jẹ́ n lè sìn ọ́ Ọlọ́run mi, jẹ́ n lè sìn ọ́ o dópin.
Ọlọ́run bàbá mi o.
My Father,
Jáde kúrò ní ọwọ́ ẹ̀ṣẹ̀.
deliver me from the power of sin.
Ọlọ́run bàbá mi o.
God, my Father, deliver me from the power of sin.
Jáde kúrò nínú ẹ̀ṣẹ̀. Ó yẹ pé orúkọ Jésù àdúrà.
Children of God,
Ẹ mú ọsàn yín jáde.
Bring out your orange.
Ah, Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀. Iná o.
Come and pick one here.
A ó tún, a ó tún ìtàn ayé mi tọ̀. Oh my God. Àwọn tí wọ́n rọ ọsàn wá sí bí fún wa. Ọlọ́run bá mi bùkún fún yín o.
God will bless as many as are bringing oranges.
Àwọn táàdẹ̀ tí rà wá, Ọlọ́run bá bùkún fún wa o.
Those that are yet to bring, God will bless you also.
Ẹ yẹ ká máa mú ọsàn lọ sí hospital mi.
You have to be taking oranges to the hospital.
Mú ọsàn yẹn kó jẹ́ kó súnmọ́ ẹnu rẹ̀.
Take your orange close to your mouth.
Ó pe orúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹ̀jẹ̀ Jésù gbà mẹ́ta.
Blood of Jesus three times.
Ẹ̀mọ́ nígbà mẹ́ta.
Holy Spirit three times.
Ó dọ̀rùkọ nígbà mẹ́ta.
Your name three times.
Yìí ni àṣírí májẹ̀mú náà.
This is the secret of the covenant.
Mo ti ń ka yẹn.
And as you are reading it, the power of the Most High will enter into the orange.
Agbára ọ̀gá ògo yóò wọnú ọsàn lọ. Jésù.
Jesus, Jesus,
Jésù. Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus, Blood of Jesus, Blood of Jesus, Holy Spirit, Holy Spirit, Holy Spirit, your name.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Daniel. A lọ ní ìgbà kejì.
I are going the second time.
Jésù.
Jesus, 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 Blood of Jesus, Blood of Jesus, Blood of Jesus.
Jésù. Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù.
Ọlọ́run bàbá lọ́la o, ó ṣe bá, ó ṣe bá nítorí pé ẹ gbọ́ àdúrà.
Bàbá,
Father,
èyí ni àṣírí májẹ̀mú náà.
this is the secret of the covenant.
Ẹ máa ṣe èyí lẹ́ẹ̀kan ní oṣù.
Do this once in a month,
Èmi ò fi dá májẹ̀mú ìyè.
and you have used it as a covenant of life,
Ó fi dá májẹ̀mú agbára.
Be a covenant of power.
Bàbá mi o,
My Father,
ohun tó ní ká ṣe là ń ṣe.
what you say we should do is what you are doing.
Jẹ́ kí agbára Olódùmarè
Let the power of the Almighty for heal, instant healing.
fún ìwòsàn lójú ẹsẹ̀. Wọ́n náà sẹ́yìn lọ.
Amen.
Ẹ̀mí ìyè
Spirit of life
láti ọ̀dọ̀ Olódùmarè.
from the Almighty God.
Wọ́n náà sẹ́yìn lọ. Bí Ọlọ́run ṣe wà kẹ́mẹ́bẹ́ láyé.
As the Lord lives and His Spirit is alive, these oranges you are holding, no longer orange.
Ọsàn tẹ mú lọ́wọ́ yìí kì í ṣe ọsàn mọ́. Ó di ẹ̀jẹ̀ Jésù.
They are become the blood of Jesus. Amen.
Gbogbo ẹnikẹ́ni tó bá mú kò ní sí ogun àìsàn,
Whosoever takes it, there shall be no sickness. Amen.
kò ní sí ogun ikú.
Amen. There shall be no death.
Asọ́ di ẹ̀jẹ̀ Jésù.
They have become the blood of Jesus.
Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of God the Father, the Son, and Holy Spirit.
Jésù Kristi Olúwa wa.
Amen. Jesus' name.
Jẹ́ ká sáré mu ọsàn wa.
Let's take our orange quickly.
Ẹ̀yin áńgẹ́lì tó rú omi o, áńgẹ́lì tó rú omi, àwa nìyanu kan, áńgẹ́lì tó rú omi o.
Áńgẹ́lì tó rú omi, áńgẹ́lì tó rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó rú omi.
Bàbá,
Father,
bàbá o,
Father,
ó ní kí n ké pè ọ́.
you say I should call upon you.
Ìwọ Ọlọ́run ó sòun lálágbára.
You will do great and mighty things.
Omi tá a nà sókè yìí,
This water that is raised up, the water of covenant.
èyí jẹ́ omi májẹ̀mú. Tí a bá rí ẹni tá a bí ní obìnrin
Anyone that is born of woman that drinks water and want to afflict us or afflict our family, that such a person,
tó ń mu omi Olódùmarè, wọ́n lọ́wọ́ gbógun tì wá tàbí ti ẹbí wa. Ibẹ̀ ni bẹ́ẹ̀ kí omi ọ̀run kó pa. Ẹni tó ń fi omi wẹ̀
whosoever bath with water I want to afflict us.
tó lọ́wọ́ gbógun tì Irú ẹni bẹ́ẹ̀.
Such a person.
Omi ọ̀run kò padà. Omi yà sọ́dọ̀ ẹ̀jẹ̀ Jésù.
Water become the blood of Jesus.
Bó ṣe ń wọnú wa kó ṣiṣẹ́ ìyanu.
Enter into let it do wonder.
Lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí.
In the name of God the Father, the Son, and Holy Spirit.
Jésù Kristi Olúwa wa.
Amen. Amen. Amen.
Put something on the gas. The kitchen smoke everywhere, the sitting room smoke. But I bless the name of the Lord that I was able to put up the fire. I continued my prayer, I slept off. But what really happened, how the angels really fought the battle for me, is beyond my comprehension. I woke up the following morning and I saw a black cat, stone dead, in front of my house. Not on the road, though, but in my compound. First up. Just died like that. I really bless him up because they came to do evil, but God fought for me and gave me victory. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. Hallelujah. Praise Master Jesus. I want to thank the name of the Lord for his faithfulness upon my life, my family. I thank God for delivering me from the pot of hell. I thank it's only Him that can do that. Actually, I almost 2 months now, I think 3 months, I say, I went into operation because I was feeling pain and they say he resort to operation. I go into operation. We are thinking that it's just little thing. We don't know that devil is a bastard. He have worked far. But I bless the name of the Lord that when I go into that operation, it was successful. Coming back, we are thanking God. Different story continue to take place. Operation that already healed, he don't get infection. He's bringing pus. I was feeling pain. I don't even know what to say. I was just telling God, ah, this thing, me, I don't know that it will result out of this. I don't even know that it is devil that have hand on it. Until the day God deliver me from the pit, I find myself inside that pit. When I lie down, as inside that pit, I say, ah, why am I here? A giant man just appeared to me, say, why are you here? Oh yeah, follow me. He removed me from that pit. And I know when I woke up, I said, it is God that can do this. It is God that healed me. If not, I don't know what my enemy might have been saying now. I return all glory, all honor, all adoration that he never allowed the enemy to put me in pit for this my life.
Hallelujah.
I praise the name of the Lord. Praise the name of the Lord.
Hallelujah.
Receive all the glory, receive honor, receive all the glory, receive honor. Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen.
In Jesus' name. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yin Ọlọ́run lógo, mo gbé orúkọ ẹ̀ ga torí pé ó ṣeun, torí pé àánú ẹ̀ dúró títí láéláé. Ibi tí àwọn ọ̀tá fojú sí kò jẹ́ kọ́nà kò gbabẹ̀ fún wọn. Tó bá rí mi báyìí, wọ́n máa wò mí tìyanu tìyanu. Kódà gan láti ìdílé ọkọ mi, torí pé ẹgbọ́n fojú sí ni pé ó máa jìyà, ó máa jìyà. Bẹ́ẹ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àwọn gan tún kábàámọ̀ lórí ayé wọn. Mo dẹ̀ tún dúpẹ́ lórí àwọn èso mi, Ọlọ́run ò jẹ́ kí n sunkún lórí wọn. Ọlọ́run ò jẹ́ n ti kábàámọ̀ bẹ́nu. Ọlọ́run, mo dúpẹ́ lọ gidigidi lọ́wọ́ Ọlọ́run lórí jíjẹ, lórí ààbò tó péye.
Kò jẹ́ ká gbóná látàárọ̀ títí dalẹ́ rí. Tí bá ti ké pè, ó máa ń dá mi lóhùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá. Mo mọ̀re, ijó ń bẹ lẹ́sẹ̀ mi, mo gbé ọ̀gá. Mo mọ̀re. Praise the Lord.
Hallelujah. Àwọn ẹ̀rí yẹn ó jẹ́ ìtẹ́wọ́gbà.
Those testimony acceptable.
Ogun tó bá ṣẹ́ kò ní gbérí mọ́.
That battle that is won is won forever.
Àwọn ẹ̀rí ńlá tó ń bọ̀ lọ́nà
Greatest testimony are coming.
yóò bá wa láyé.
Amen. To meet us on earth.
Gbogbo wa á yin Ọlọ́run lógo.
Every one of us shall glorify God.
Jésù Kristi Olúwa wa.
Jesus' name we are praying.
Tó tó di pé a máa mú ọrẹ wa wá,
Before we bring out our offering,
ẹ jẹ́ ká gbọ́ àwọn ìkìlọ̀ yìí.
let's listen to Amen.
Agbára ẹ di alágbára.
We shall be powerful.
Ní ti àánú ẹ ó rí àánú gbà.
Mercy, we shall receive mercy.
Ìjì ayé kò ní jà yín.
Amen. Storms of life will not
Ẹ ní ṣubú sí ọwọ́ ọ̀tá.
We will not fall into the hand of the enemy.
Ayé ò ní da ayé yín.
Our life will not be scattered.
Ọdún kù oṣù 2.
We have 2 months.
Ẹ ṣe nínú ayọ̀ ni o.
Hallelujah. Shall be well with us.
Ẹ ṣe nínú ògo ni o.
Amen.
Kò ní sí ogun ikú.
There shall be no death. Amen.
Kò ní sí ogun àkóbá.
Amen.
Kò ní sí ogun ìjàmbá.
There shall be no tragedy. Amen.
Àlọ́ àti àbọ̀ yín Olúwa yóò máa pa.
Amen. The going and coming is We will not weep over our children.
Ẹ ní sunkún lórí ọmọ. Orí ọkọ ẹ̀ ní sunkún o.
Amen.
Orí aya ẹ̀ ní sunkún o.
We will not weep over our wife.
A dá ìkólọ yín padà.
Amen.
Bẹ́ẹ̀ òun Olúwa wí.
The Lord.
Ẹ̀jẹ̀ Jésù ó yí ilé yín ká.